I want to read Psalm 4. Mo fẹ́ ka Psalm orí kẹrin. Gbóhùn mi nígbà tí mo bá ń pè, Ọlọ́run òdodo mi. Ìwọ li ó dá mi ní ìdè nínú ìpọ́njú, ṣe ojú rere fún mi kí o sì gbọ́ àdúrà mi. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ó ti sọ ògo mi di ìtìjú pẹ́ tó? Ẹ̀yin ó ti fẹ́ asán pẹ́ tó tí ẹ ó sì máa wá èké ṣe? Ṣùgbọ́n kí ẹ mọ̀ pé Olúwa ya ẹni àyànfẹ́ sọ́tọ̀ fún ara rẹ̀. Olúwa yóò gbọ́ nígbà tí mo bá ké pè é. Ẹ dúró nínú ẹ̀rù, ẹ má sì ṣe ṣẹ̀. Ẹ bá ọkàn yín sọ̀rọ̀ lórí ẹní yín kí ẹ sì dúró jẹ́. Ẹ rú ẹbọ òdodo kí ẹ sì gbẹ́kẹ̀ yín lé Olúwa. Ẹni púpọ̀ ni ó wí pé, ta ni yóò ṣe rere fún wa? Olúwa, ìwọ gbé ìmọ́lẹ̀ ojú rẹ sókè sí wa. Ìwọ ti fi ayọ̀ sí mi ní inú ju ìgbà náà lọ tí ọkà wọn àti ọtí wáìnì wọn di púpọ̀. Èmi ó dùbúlẹ̀ pẹ̀lú ní àlàáfíà, èmi ó sì sùn nítorí ìwọ Olúwa nìkan ṣoṣo ni ó ń mú mi jókòó ní àìléwu. Àmín.